Ó jẹ́ àkókò mánigbàgbé fún àwọn akẹ́kọ̀ọ́jáde ọ̀hún tí wọ́n lé ní 151,000 tí àwọn náà ti kẹ́kọ̀ọ́ gboyè ní ìpele lóríṣiríṣi ní ilé ẹ̀kọ́ ti Moshood Abiola Polytechnic, pẹ̀lú èyí tó jẹ́ àkọ́kọ́ tí wọ́n ó ṣe lẹ́yìn tí wọ́n ṣe ti ọdún 2015. Àlejò pàtàkì ní ilé ẹ̀kọ́ náà tí ó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún ni ó kí àwọn akẹ́kọ̀ọ́ kú oríire àti ilé ẹ̀kọ́ Moshood Abiola Polytechnic fún àwọn àṣeyọrí tí wọ́n ti gbé ṣe nípa ètò ẹ̀kọ́ tí ó péye, pẹ̀lú ìlérí láti mú ìgbésókè bá ìpèsè àwọn ohun amáyédẹrùn fún ilé ẹ̀kọ́ gbogbonìṣe náà pẹ̀lú kíkọ́ yàrá ìkẹ́kọ̀ọ́ oníjókòó 500, òpópónà tí ó lọ sí ilé ẹ̀kọ́ náà pẹ̀lú ilé kíkọ́ fún àwọn ẹ̀ka kan ní ilé ẹ̀kọ́ ọ̀hún, pẹ̀lú ẹ̀bùn owó tí owó rẹ̀ jẹ́ mílíọ̀nù 2.5 náírà fún ọ̀kọ̀ọ̀kan nínú àwọn tí ó fakọyọ nínú àwọn akẹ́kọ̀ọ́ ní gbogbo sáà tí wọ́n ń ṣe ìkẹ́kọ̀ọ́gboyè. Nínú ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n fi sọrí ìkẹ́kọ̀ọ́gboyè èyí tí ó dá lórí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń gbé lẹ́yìn odi bí ó ṣe ń lọ ní àgbáyé, alága àjọ tó ń rí sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbé lẹ́yìn odi orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn alága Nigerians in Diaspora Commission, Ọ̀mọ̀wé Àbíkẹ́ Dábírí Ẹrẹ̀wà ni ó rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ tí wọ́n bá fẹ́ lọ sí ẹ̀yìn odi, láti wò ó dáadáa kí wọ́n sì rí i dájú pé wọ́n gbé ìgbésẹ̀ tó wà ní ìbámu pẹ̀lú òfin. Alága ìgbìmọ̀ ìṣàkóso ilé ẹ̀kọ́ Moshood Abiola Polytechnic, Ọ̀jọ̀gbọ́n Kamaldeen Balógun, àti ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ náà, Ọ̀mọ̀wé Adékóyèjọ Jọláoṣó, ní inú wọn dùn sí àwọn àṣeyọrí tí ilé ẹ̀kọ́ náà ti gbé ṣe láti ọjọ́ pípẹ́, èyí tí wọ́n tún rọ àwọn akẹ́kọ̀ọ́ náà bí wọ́n ṣe ń lọ kí wọ́n jẹ́ aṣojú rere fún ilé ẹ̀kọ́ náà. Àwọn èèyàn jàǹkànjàǹkàn tó fi dórí gómìnà ìpínlẹ̀ Ògùn tẹ́lẹ̀, Olóyè Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, Olóyè Tósìn Fádàrẹ àti àwọn mìíràn ni wọ́n fi ẹ̀bùn ìdálọ́lá ta lọ́rẹ àti àwọn mìíràn tí wọ́n fún ní ẹ̀bùn ìtayọ fún iṣẹ́ takuntakun tí wọ́n ti gbé ṣe fún ìdàgbàsókè àwùjọ ọmọ ènìyàn. Àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n fakọyọ ní àwọn sáà tí wọ́n ń ṣe ètò ìkẹ́kọ̀ọ́gboyè ni wọ́n lọ sílé pẹ̀lú ẹ̀bùn. Lékan Àgbọ̀ndẹ̀ ló ti ń jábọ̀ ìròyìn.